Koiki bring the world to your doorstep. Ẹ wo etí olókun la wà yìí ní Wales. Ẹ wo bí wọ́n ṣe create iṣẹ́ fún àwọn èèyàn wọn. Ṣé rí gbogbo àwọn nǹkan báyìí la lè create fún Yorùbá nation wa. A máa create iṣẹ́ fún àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n mọ̀ wẹ̀. Ẹ wo bí àwọn èèyàn wa tó ń gbé ní etí omi tó jẹ́ pé òmùwẹ̀ ni wọ́n. Wọ́n ní ibi tó ń pè ní Coast Guard. So ọ́fíìsì wọn leléyìí. Tó bá gbọ́ pé èèyàn kan kú sómi, àwọn ni wọ́n máa lọ rescue ẹ̀. Ẹ wo irú wọ́n ṣe kọ́ bíbà yìí náà tó tún ń pè ní Lifeguard Club. Irú bíbà yìí fún beach rescue, another way tá fi lè create job nìyẹn. Ẹ wò, ẹ wo etí olókun báyìí ni àwọn èèyàn wá. So tí wọ́n ń rìn tí wọ́n wá ń gba atẹ́gùn ní ọjọ́ ìní tó jẹ́ bí ọjọ́ tá à ń pè ní èdè òyìnbó tá à ń pè ní Good Friday. Ẹ wò etí olókun ni àwọn èèyàn jáde. Koiki bring the world to your doorstep.